Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Parararara. Ilé Ifẹ̀ parararara. Ọmọ ológo sọ̀rọ̀ máa sóko. Wọ́n ní kí wá ṣiṣẹ́ ọ̀fẹ́, aláìsàn máa mara. Ṣé iná de ṣoko? Ṣé iná de? Ìṣe mẹ́ka kan free show. Ṣé iná de? KPK, OPP, OPG. Parararara. Ẹ mọ̀ ìyá mi, kí ló wá fún ẹ wálẹ̀? Mo fọlọ́ fà yín lọ́wọ́ sókè, mo lóyè ẹ ṣámọ̀. Ó pọ̀ bí ẹ̀pọ̀, ó ṣẹ́ bí ọṣẹ. Ilé Ifẹ̀ láwà iṣẹ́. DJ, one, two, three, go.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wá? Ẹjùbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀ ṣe wá. My people, báwo na dé ṣe wá? Ẹjùbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀ ṣe wá.
You can call me small doctor.
Ọmọ yẹn teacher.
Enemies kọ́lá pàwọn kan lẹ́sẹ̀ o. Ọmọ abẹ́lẹ̀ kọ́lá pàwọn kan lẹ́sẹ̀ o.
Ṣikolobi obi obi.
Abẹ́lẹ̀ oníyàrá
obi. Enemies oní oṣì obi. Ọ̀rọ̀ yìí wá di Sálíù Bùtúṣe o. Ẹ ṣe burúkú ìjọ lẹ́sẹ̀.
Eré ló lọ, eré ló lọ, ẹ wo Sálíù Bùtúṣe o.
Ẹ ṣe burúkú ìjọ lẹ́sẹ̀. Máa omi, máa omi, máa omi.
Ìgbà tó dẹ́kun,
ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀. Bóyá gbé bọ́dì, ọmọ bẹ̀tà gbé bọ́dì, ọmọ ìyá mi gbé bọ́dì, ọmọ ìsí mi gbé bọ́dì. Ayé somebody, èèyàn kan somebody, na somebody go turn nobody, turn am to somebody. Má fi dùn tán somebody, because èèyàn kan somebody. If you turn the person wey be somebody to nobody. Ẹ má fi kú.
One, two, three. Parararara.
Tutti on the beat.
Tani mọ̀ kó wá sọ. Tuntun fọ́dọ̀ dẹ̀kọ̀ jẹ́ kọ́kọ́. Ọmọ ẹ̀yà Twitter, wọ́n ní small doctor aṣọ. Ilé Ifẹ̀, ajá wọn. Yorùbá Yorùbá, ajá two. Ajá three, má lọ bá ajá mi jẹ. Ajá four, Ọpẹ́ o,
ajá mi ní èrè. ajá mi ti gbéra o.
Ajá sáré,
òun jóná.
Kí ló dé táwọn olóṣù
ọkùnrin irun sọ́nà?
Ajá sáré,
òun jóná.
Kí ló dé táwọn
olóṣù ọkùnrin irun sọ́nà?
Lọ́jọ́ ọjọ́ kan,
ó lọ sóde, òde kíni, òde orin.
Mo bá rí lákè kan, ló bá gbá mi létí lẹ́sẹ̀kẹsẹ̀ mo dá padà. Lórí títì lájọ wà. Ọlọ́pàá bá mú wa, bàbá délé ẹjọ́, bàbá ní ká rojọ́. Èmi rò tèmi, òun rò tiẹ̀, àtẹnijáre, àtẹnijẹ̀bi, bàbá ní ká sanwó, èmi sọ tèmi, torí mo máa jà fọ̀, orí tiẹ̀ sọ, ọmọ àsì, olọ́ máa jà wà. Call me small doctor akéwì jẹ ọ̀gá ńlá.
Kúnà, kúnà.
Parararara. Parararara. Ọmọ ìyá mi àti wà ní JS2 báyìí, let's go JS3, one, two, three. Call me small doctor akéwì jẹ ọ̀gá ńlá yìí. Inside my ghetto, you know. Pásítọ̀ tí ó ọmọ tó yà ní fọ́tò, you know. Ìjọ Sunday nílé ìjọsìn, you know. Lẹ́gẹ̀ẹ́ ló láyò wọ́n fi pásítọ̀ ṣẹ̀ sí, you know.
Kàn imagine pé bàyẹn ń gbádùn yìí sí kí ọkàn wa lọ pa generator tá a fi ń power bí báyìí, kí la máa ṣe fún? A máa ṣe nǹkan fún wa ni. A máa ṣe nǹkan fún. DJ one two three.
Má lọ pa generator shine.
Ọmọ ya sí ìjà Agége. We see this year, we go see next year. Ẹ̀gbọ́n, we blow this year, we go blow next year. We dey born this year, nana. We go born next year. Kò sí kú lójú wa o. Àtíkè làkù. Ṣòkòtò péńpé ìṣe níkà. Omi gàrí ìṣe wọ́tà. Ẹja dídì ìṣe fish. Ọmọ bẹ̀tà dey smell fine.
Ọmọ yẹn lọ́ba gángì.
Everybody dey para, dem dey para, para mita. It was very slow before before, lọ́wọ́ yóò ti já mítà.
Ìfẹ́ tó jẹ́ ń bẹ̀, tó bá tó bẹ̀ kó pẹ́ bẹ̀. Má lọ pa generator shine.
Ilé Ifẹ̀ ẹ fi ilẹ̀ ayin.
Iná ló lò ó fẹ́ sáná wọlé nìyẹn o.
My name, my name, my name. My name is Ọmọ Bẹ̀tà. Mo ti dé.
Ó yá bá mi mú jọ mi, lásán lásán rere jò, sọ̀sọ̀sọ̀ dòre mi, akẹ́wé jà ọ̀gá ńlá.
Oh my oh, where shall I see my ọmọ ológo? Where shall I see my native land? Ṣé you remember? Àbí kì í rán ẹ létí? HIV for the hip, B-O-B-O for the hippo, àti MOS for the hippo.
For the Hippo,
Ìyá títí ti ṣe bẹ́ẹ̀. Ìyá títí ti ṣe bẹ́ẹ̀. Èmi pa wá, àwa fẹ́. Ìyá títí ti ṣe bẹ́ẹ̀. Ọmọ ìyá tíjà. Wherever you go, wherever you be, do not say yes when you mean to say no.
Àyẹ̀wò lálá, ayé lálá, àyẹ̀wò lálá, wọ́n ti change ẹ̀.
Kò sọ́ni dé fọ́mọ mẹ́ta, you can call me small doctor.
Ògùn Agége, Ògùn Agége,
Ògùn Agége, ẹ̀gbọ́n ta ló là ṣe kéétù?
Ògùn Agége, Ògùn Agége, ta ló lọ̀dẹ ọjọ́ ta? Ṣé ti lọ ronú, ṣé ti lọ gbóyún, ṣé ti lọ ronú, ṣé ti lọ gbóyún, ṣé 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 ti lọ ronú. Ògùn Agége, Ògùn Agége.
Ayé tótó, ayé àkàrà, ta ló là ṣe kéétù?
Ògùn Agége,
Ta ló lọ̀dẹ ọjọ́ ta?
Ògùn Agége,
Sàṣàlélẹ̀ sàṣàlẹ̀,
sàṣàlẹ̀,
kóra lélẹ̀ ìkóra lé.
Sàṣàlélẹ̀ sàṣàlẹ̀, sàṣàlẹ̀, kóra lélẹ̀ kóra lé.
You can call me small doctor. Apá náà lè jòyè kẹtọ náà lé ọba. Ọmọ tí ò kọ́rọ̀, ẹ̀kọ́ lọ́gbọ́n, kẹ̀kọ́ wọn bá lé. Ó fún wa lánàá, kò fún wa lẹ́yìn, kò fà á lóbi láti omi kan. Ọmọ mẹ́ta, ojoojúmọ́ làwọn present. Ìwọ gun mọ́tò, kò gbàgbé ẹni tó gun bọ́ọ̀sì. Ìwọ tan torchlight, kò gbàgbé ẹni tó ta lójì. You can call me small doctor Akéwéjẹ. Ọmọ mẹ́ta, ọmọ tó ń sọ. Ògùn Agége. Ògùn Agége. Ta ló là ṣe Kétu? Ta ló là ṣe Ọjọ́ta? Ṣé ti lọ ronú, ṣé ti lọ ronú, ṣé ti lọ. Pàràràràrà. Ọmọ gbogbo ẹ̀yìn ẹ̀gbọ́n mi táwọn àbí ẹ̀yìn, God bless you. Ẹ jẹ́ n yọ glasses mi. Ayé ya pàǹpà tí o. Ẹ̀gbọ́n mi, kí ló happen? Ẹ̀gbọ́n Alpha.
Ọbẹ̀ ta. Ọbẹ̀ ta.
Pàràràràrà. Pàràràràrà. Àwọn ẹ̀gbọ́n tó wà lọ́wọ́ yẹn ti miss mi o. Ẹ̀gbọ́n mi náà miss yín. Àti jẹ àti mu.
Disappear débẹ̀ báwo ni. DJ, one, two, three, go. Ó ti di gòkè o, olówó ló gbádùn. Mummy mi ò gbọ́dọ̀ suffer, daddy mi ò gbọ́dọ̀ suffer. You can call this man doctor. Ọmọ ìyá tí ìjà, àwọn tó ta cement. Lẹ́tà àwọn Dangote. Àwọn tó tepo. Lẹ́tà àwọn Ọ̀tẹ́dọ́là. Àwọn tó ní club. Lẹ́tà àwọn Shina Peller. UBOG before IG. Lẹ́tà àwọn Bàdóṣà. Àwọn tó lá play. Lẹ́tà àwọn Pásítọ̀ Wíṣì. Tó bá ta káyà máa ń ta. Lẹ́tà àwọn mi wá. Tó bá ṣàgbó. Lẹ́tà àwọn bàbá Fẹlá. Tó bá ta mọ́tò. Lẹ́tà àwọn sísòsì. Ló bá 1 plus 1 is equal to 2. Gbogbo ọmọ ológo, àṣírí wa ò ní tú. 2 plus 2 is equal to 4. Má fọ̀. Má fọ̀. 3 plus 3 is equal to 6. Ẹ gbà mí o, gbogbo sisi Èkó ti fẹ́ jọ̀rọ̀ olóṣó. 4 plus 4 is equal to 8. Ọmọ bẹ̀rẹ̀ lè ní. One, two, three, go. Àwọn tó ta cement. Àwọn tó ní club. Parararara. Shout out to the king himself, Dr. Saheed Òṣùpá. Olúfúnmi one, king of music. God bless you, my father. They just tell me now say na him dey play for here. Maximum respect, man. Ẹ jẹ́ n sọ Yorùbá, orí mi ò tiẹ̀ pé, ẹ má bínú jàre. Kò yí sí kí wà àti bàbá ẹ̀ kẹjọ máa kọrin lórí stage, kí bàbá ẹ̀ tó wá jẹ́ kó kọrin náà. Ẹ ṣáà mọ̀. Òṣùpá, anywhere you are, my father, God bless you, Excellency, God bless you, bàbá mi. DJ, one.
If you no get money, hide your face. You can go with product.
Parararara. Ẹ jápá bí ṣe ti ready. Parararara. Mi ò tí ì rí pé ti ready jàre. Ṣe ti ready? Parararara. Nǹkan tí mo ti ṣe ti pẹ́ mo fẹ́ ṣe fún yín o. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ti ready? Parararara. His Royal Majesty Ògúnwùsì, bàbá mi, kábíyèsí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, God bless your reign, bàbá mi. Parararara. Òyà tó bá àpọ̀ ìlànà jíjà jọ àwọn fẹ́ bá ṣe. Parararara. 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 Diamond, parararara. If you no get money,
You can call me sponsor.
Ọ̀rọ̀ ya, aláṣẹ Agége.
Gba penalty lọ tróyìn.
Gbẹgbẹrigbẹrigbẹ. Ilé-Ifẹ̀, gbẹgbẹrigbẹrigbẹ. Ọmọ bẹ̀rẹ̀ yé máa sùn. Yé máa sùn. Bóyá gbẹgbẹrigbẹrigbẹ. Gbẹgbẹrigbẹrigbẹ. Ilé tí mo ṣe nílé Ifẹ̀ kan pariwo. Èmi ń gbọ́. Àwa la lè lu àtòrí ẹ máa jó lọ. Ọmọ yá
Àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle wọn dání.
Yé máa sùn. Yé máa sùn. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Máa bẹ̀rẹ̀ o. Orí mi máa bẹ̀rẹ̀ o. I don't want to upload tó bá mọ́ mi mọ́. Ojoojúmọ́ jẹ́ kí fresh máa wọlé. Àrẹ̀mọ gúúsù bàjẹ́ sàlẹ̀ káàdà. Wọ́n tẹ̀lé ìlànà jágò, Túndé wáyà, Túndé mọ̀. Náìjà. One, two, three, ọ̀rẹ́ yé máa sùn. Yé máa sùn.
To Saheed Òṣùpá. I saw one of his posts with one of my colleagues days ago. Bàbá wọn like àwọn orin bíi gyration yẹn gan. Èmi Òṣùpá Saheed. Èmi Òṣùpá Saheed. Èmi Òṣùpá Saheed. Ah, èmi Òṣùpá Saheed o. Parararara. Ọmọ bàbá tí wàá bíbá ti pẹ́ o. Excellency, the king himself. Ah, baba just dey wake. Ah. Abeg, make una comot here. Comot. Make I go greet my father first. Ẹ mọ̀ ya mi, ẹ jẹ́ kí bàbá mi náà, ẹ ṣá mọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.